Birthday to you, Adérẹ̀mí Abímbọ́lá Adéníjì.
Ọlọ́jọ́ ìbí, ẹ kú oríire. Congratulations, today is your day. Happy birthday, Adérẹ̀mí Abíọ́lá.
Happy, happy, happy birthday to you, Adérẹ̀mí Abíọ́lá Adéníjì, aka KB. Ìwọ ló ní nǹkan tí tóní, à ń bá ẹ ṣàjọyọ̀. Abíọ́lá, ó ti ṣọdún èyí, wàá ṣẹ̀mí sí tọmọtọmọ, tayátayá, tilétilé, tẹbítará. Onímọ̀ṣí láyé bí tó wá, ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe o. Abíọ́lá, ọkọ ọmọ Bọ́láńlé, ọmọọba Tèmítáyọ̀ Adéyẹmí, ṣàmà gbádùn ní tirẹ̀, bàbá tá ń tolúwa.